Ẹ jọ̀ọ́, ẹ tún wá gbọ́rọ̀ kàtìkàtì tí àáfàá yín ajígini ajígini arìn gidigidi wọjà wá gbọ́rọ̀ tó ń sọ. Ẹ wá gbọ́, ẹ wo, ẹ follow Adéọmọdé for more update.
Àbí Christian ni àbí ẹsẹ̀ Christian, tí wọ́n bá fi dáwó jọ fún bí ẹ ṣe dáwó jọ fún yẹn láti kọ́lé yẹn, sílé yẹn wá ṣòro gbà fún bó ṣe fẹ́ ṣòro gbà yìí, mò ń bẹnu ẹ tó yẹ kó advocate fún pé.
Ẹgbọ́n nǹkan tó sọ, àáfàá sọ wípé ilé tí wọ́n kọ́ fún Muyideen pó ṣòro gbà. I don't understand. Ó ló ṣòro gbà tó fi ṣòro gbà. Bóyá mo dẹ̀ ti forward ẹ̀, ẹ jẹ́ kó máa lọ ná.
Bóun ni ilé yẹn ṣe máa jẹ́ tiẹ̀? Because ẹ̀tọ́ yìí òun ló ní.
Ẹ máa gbọ́.
Lóòótọ́ wọ́n kọ sínú ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ṣùgbọ́n Àgbàlá Gabriel kò lè sọ pé àtowó ilé àtowó ilẹ̀ wọ́n lòun ti yọ nínú owó tí wọ́n fi ṣe nǹkan yìí. So tó bá dẹ̀ yìí pé Àgbàlá Gabriel bá claim pé òun lòun ní ilẹ̀ tóun kò Muyideen, ok, ilé tẹ́ kọ́ sórí ẹ̀, Muyideen ló ní gẹ́gẹ́ bíi wípé òun làwọn èèyàn dáwọ́ yẹn fún.
Ṣé gbọ́rọ̀?
So according to, so ajẹ́ pé nǹkan kẹta yẹn pé bóòlù ẹ̀tọ́ rẹ̀ sọ afẹ́ bọ́ sọ́wọ́ ẹ̀, ẹ̀sìn ipá ọ̀sẹ̀sìn ipá òmùyẹ̀wọ̀.
Ṣé àní pé àáfàá yóò ní mọ́nì kankan? Gbogbo ọ̀rọ̀ táàfàá yìí ń sọ, wọ́n sọ pé ó difficult fún wọn sìn láti gba ilé.